Kí ló dé? Ṣó expect mi tó tó báyìí Owó ṣe wúra.
Of course.
Ọmọ ìdùn jọ, kí ló ṣẹlẹ̀? You looking good.
Thank you.
Wow, that's my baby.
What? Precious! Precious!
Kí ló lè ṣe Precious báyìí?
Precious, look at me. Precious, look at me. Precious! Precious, look at me.